Ó ti sún Ìsànàkà lọ sí kóòtù náà sí o. Ẹ̀rọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọ̀dọ̀ ọlọ́pàá lọ́kọ́ gbé lọ lóṣogbo. Pàtó ìpòjò gbò wọ́ọ̀kì, ó ti gbé lọ, ó ti gbé Ìsànàkà lọ sí kóòtù. Ìjọ Monday ní kóòtù wọn nílọrin, májísé kọ̀ lóṣù Ìsànàkà sí. Mo á rí i pé ó dùn ẹ́ pé kóòtù yẹn máa ń dùn máwọn ẹ̀kẹ́mi náà gbé lọ wò kò mọ̀ kó fìlì tìyẹn kó wọ́n ṣe ń rí lára. Ìjọ Monday ní gbogbo ẹ̀ tó bá wà nílọrin ní case àfọwọ́ Ìsànàkà àti Yusuf Adépọ̀jù. Ṣẹ́rí kínní kan wà tí Yusuf Adépọ̀jù ò mọ̀. Yorùbá ní ẹgbọ́n sún kó kọ́ ń jọ yẹn pé fabẹ́rẹ́ gúnra ẹ wò kó tó fi gún ọmọ ẹyẹ. Ṣẹ́rí Yusuf ò mọ̀ pé káwọn agbóhùn lọ kóòtù yẹn, ó máa ń kó wà kó ó máa ń kódà ó máa ń ìdààmú tó máa ní téèyàn fẹ́ ṣe ní date, certain date. Wọ́n máa fún yín date pé ìjọba ẹni ẹ wá o, tó dẹ̀ ní choice, program yẹn wà cancel ẹ ni. Pọ̀ tó ní pé Yusuf kò tí ì gba yìí tì yẹn rí, wọn ò sún òun sí kóòtù rí, so kò mọ inconveniences tó máa ń wà kó máa súnyàn sí court. Ṣó rántí pé ńgbà tó wà ní kóòtù ńlọrin jò ní, mo ló yẹ kí n sùn bọ̀bọ̀ yìí ni. Mo ní mo wá sọ fún adájọ́ pé tọ́n bá tí mo wá sọ lójú adájọ́ pé Yusuf, tọ́n bá tí mú kóòtù wá fún ẹ, ó ń bọ̀ lọ́nà. Mo fẹ́ sọ àwọn tí Yusuf ṣe fún mi tó yẹ kí n sú ẹ̀, ó dẹ̀ yẹ kí n sú ẹ̀, mo dẹ̀ sì lè sú ẹ̀. Mo ló kọ write up kan nípa mi nínú group tó ń dálẹ̀, academic group wọn. Kíní yẹn ló wà lójú, kíní yẹn ló wà lójú screen yẹn. Jamiu Adegunwa, a ridiculously fantastic product of circumcision. Mo rò pé tí rí ó wá ń sálámà kan sọ̀rọ̀ àgàtò òun lẹ́wọ̀n yẹn gùn à tálẹ̀ kó gbé àwọn kóòtù náà méjèèjì. Kò sí ìwọ ọmọlúwàbí kankan ní ara ẹni tí wọ́n ń pè ní Jamiu Adegunwa yìí. That's why I disassociate myself from him and his activity. And meticulous conclusion were consequential. Ẹ bá mórí kínní.
And may he forgive us all. Signed.
Signed by Yusuf Adépọ̀jù. Òun lẹ rí yẹn. Wọ́n á gbé ọ̀nà kóòtù, yóò ti rampant jù. Màá tún play mi o, màá tún play mi. Ó dà gbé tabayì tiẹ̀ díẹ̀, bóyá wọn náà wọn kò dáa kí wọn náà wá jẹ́jọ́ kóòtù lẹ́kọ̀ọ́ díẹ̀, kó máa wá láti lóbù, kó máa fún wa date, kó máa wá, kó máa lọ, kó máa bẹ́ẹ̀ wà bó ṣe ń rí lára. Wàá lè mọ pé kó sọ̀rọ̀ síyàn, wàá kàn ignore ẹ̀ ń gbà míì. Bóyá tí máa tẹ́mi náà bá ṣe bẹ́ẹ̀ fún ẹ pé ìwọ náà wá jẹ́jọ́, kó wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí fún mi, evidence tó rí nígbà kó ọ̀nà mu wá.
Fídíò tẹ́ ẹ wò tán nísìn, ohun fídíò àwọn bọ̀dá wa, àwọn ẹlẹ́sìn àlàáfíà wa, àwọn píyẹ Ọlọ́run táyé kí gbogbo èèyàn ṣe mùsùlùmí, àwọn tọ́lọ́run sọ fún pé Ìsìlámù nìkan lọ́nà ẹ̀yìn àwọn yòókù tí a ṣe Ìsìlámù wọ̀ náà ni. Ṣẹ́ẹ́rì ó ti ọkọ̀ gbà fà kan lọ kóòtù, ó gbé lọ kóòtù, wọ́n lè yún mẹ́wọ̀n, wọ́n sá mọ́ gbàgà. Èyí mú gàrí, ó mú gàrí rí máìndì bọ̀dá rẹ̀ tẹ́yẹ mọ́ tako kìrìsìtẹ́nì kì ẹ sáà ti mọ̀ wọ́n ti yá mọ́ta kọ́ wọn mọ́. Bọ̀dá mi gan onírun gan, ìkejì owó onírun gan rárá, ọmọ Èkó, Lagos boy, Lagos boy. Sẹ́ẹ̀rí sẹ́gbọ́n tí Lagos boy sọ? Ẹ̀yin náà wò títa Ọlọ́run àti sọ̀rọ̀ ẹ̀rì àtà Ọlọ́run, ebi ń pa, oúnjẹ kújẹ ní tí ó jẹ ní wá. Àwọn ọmọ àfa àkúkú kan náà wọ́n bọ̀ online, wọ́n mọ comment ní dandan. Ta ló ń jẹ kújẹ nínú mi àtàwọn bọ̀dá yín báyìí? Sílẹ̀ àwọn bọ̀dá yín ẹ́ àtẹ̀bí àtàwọn bọ̀dá yín tẹ́ ẹ mọ̀ sọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀ ẹ̀ mọ̀ ní ẹlẹ́gbẹ̀rẹ̀ ẹlẹ́gbẹ̀rẹ̀, ẹ sáà máa ronú. Àwọn ènìyàn tó bí ń pa tẹ́wọ̀n àti wọ́n jẹ wọ́n gbé wọ́n táwọn bá ti sọ̀rọ̀, wọ́n wàá pera wọn jọ, wọ́n wó pera wọn jọ, wọ́n wó ka àwọn ẹlẹ́ẹ̀lẹ́, àwọn ìyàwó yàwó, àwọn ẹni ẹlẹ́ni, wọ́n kó wọn jọ, wọ́n ra bẹ́ǹṣì, wọ́n gbàgà. Ẹ ó yá, ẹ nínú Matthew kínní kan verse kínní kan, Jésù sọ wípé Jésù wá rí èso kan, ó wá sọ wípé ẹ èso yìí òun fi ọ́ ré. Wọ́n á máa sọ gbogbo nǹkan tí ò dá nípa Christianity.
Jésù wọn ní Jésù ní bàbá mẹ́jọ, ó ní 11. Wọ́n sọ mọ̀ sí gbàdúrà gba nípa Christianity, wọ́n mọ̀ fi kàfáàsì àwọn èèyàn pẹ̀lú èèmù wípé wọ́n fẹ́ jà fọ́ Ọlọ́run ni o, wípé wọ́n fẹ́ ṣe tọ́lọ́run pẹ̀lú èèmù wípé nǹkan gbé dání yẹn nìkan lọ́nà. Ṣe wá rí pé gèyí tọ́lọ́run wọn ti báyìí? Nígbà àwọn ni wọ́n bú àwọn ìkẹ́gbẹ́ kẹlọ kóòtù. Bọ̀dá yìí tèkó Lagos boy, bọ̀dá yìí tèkó Lagos boy, òun ní ẹ̀yìn náà ní ìsìn, òun náà lówó tó lọ gbé lọ kóòtù padà. Ẹ mọ̀ àwọn tẹ́ni wọ́n ń jà fún yín o, tẹ́ni ń jà fún Ọlọ́run o, àbí sọ́nà nǹkan lẹ́nu ń jà fún, àbí Islam lẹ́nu ń jà fún? Ẹ mọ̀ àwọn tẹ́ni ń jà, ṣe ipá làwọn ń jà fún báyìí? Ṣé ẹ̀yọ̀ tó bá jùyàn sínú sẹ́wọ̀n, èyí wà sọ pé mo lọ sẹ̀wọ̀n Ọlọ́run ni, wípé Ọlọ́run gbèsè fún mi, mo wá lọ sẹ̀wọ̀n Ọlọ́run, àbí ẹ níjẹ́ ṣe tẹ bá comment, ẹjọ́ ìlẹ́rìí kébì comment padà kí n sọ pé orí yín bàjẹ́ àbíyàn kan rí sẹ́rí wọ́n á búra wọn.
Àwòkọ́ṣe dáadáa wo lọ́wọ́?
Àwòkọ́ṣe dáadáa wo àti ìkíní onírùngbọ̀n jà kan àti kejì onírùngbọ̀n, àwòkọ́ṣe wo ni àwọn méjì jẹ́ báyìí? Àwòkọ́ṣe wo náà jẹ́? Iṣẹ́ tán náà ibi Ọlọ́run ti gbé náà wọn gbogbo ibi tó dùn tó dùn tó dùn tó dùn tó dùn tó dùn nù Quran, táwọn wèrè kan ṣe mistake kò mọ́ Quran, ibẹ̀ wọn mọ̀ ká fún wa. Tí wọ́n ka Suratul Maida fún yín jọ́sí, Suratul Maida tá a pé Ọlọ́run ó sọ pé òun sọ tírà kalẹ̀ lọ́wọ́ ìjẹ́sí gbogbo tírà tó kù. Ìtọ́lọ̀ fẹ́ yẹn gan ni pé ká máa gbájú ara wa níbi iṣẹ́ dáadáa, kí Christian mọ̀ gbájú Muslim níbi iṣẹ́ dáadáa, kí Muslim mọ̀ gbájú Christian níbi iṣẹ́ dáadáa. A sọ pé ìtọ́lọ̀ fẹ́ yẹn gan nìyẹn. Bóyá kí n tún Suratul Maida yẹn kà, ẹ̀yin ẹ̀ lọ wò Quran verse 5 verse 48. Ẹ bá mi ka Yorùbá
ẹ̀. A sọ tírà kalẹ̀ fún ọ pẹ̀lú òdodo.
Ẹ súnmọ́ kámẹ́rà ẹ̀jọ̀ tó yọ lọ.
A sọ tírà kalẹ̀ fún ọ pẹ̀lú òdodo.
Ó ní a sọ tírà kalẹ̀ fún òwò ànábì pẹ̀lú òdodo.
Ó ń jẹ́rìí sí èyí tí ó jẹ́ òdodo nínú èyí tí ó síwájú rẹ̀.
Ó jẹ́ ìṣe àwọn tí a tó síwájú bí àwọn Báíbù, àwọn Tàwọ́rẹ́tà, àwọn gbogbo àwọn ìwé tó ti, ó ń jẹ́rìí sí ogun pé òdodo àwọn náà.
Ó ń wá ààbò fún àwọn òfin inú rẹ̀.
Ó wá láti protect gbogbo àwọn tí a yẹn, ó wá láti protect Bible.
Nítorí náà, fi ohun tí Allah sọ̀kalẹ̀ dájọ́ láàrin wọn.
Táwọn dájọ́ fún Christian, ó fi Bible tó gbé dání, ó fi dájọ́ fún, ó ní má fi Quran tiẹ̀ dájọ́ fún wọn.
Má ṣe tẹ̀lé ìfẹ́ inú wọn tó yapa sí ohun tí ó dé bá ọ nínú òdodo.
Mọ́mọ́ òní tẹ̀lé òní ìfẹ́ inú wọn tó yapa sí ohun tó débọ̀ nínú òdodo ló ní tẹ̀lé. Torí pé ó lè rárá àwọn ìwà kan táwọn náà tí wọ́n ti ń wù tí èso ìṣẹ́ wọn sọ fún wọn, táwọn náà tó wá jẹ́fẹ́ inú tiwọn tí wọ́n bá sọ fún wọn, ìyẹn ló ní tẹ̀lé ìfẹ́ inú wọn tó yapa sí tó débọ̀ nínú òdodo. Torí wọ́n sọ pé àmọ́ wọ́n ní wọ́n lọ ó tún ní láti kí wọ́n fi tú Kùránì lọ́tọ̀ pàwọ́ mọ́tú ẹ ó yẹ sọ ká Kùránì yẹn lọ jáde àwọn mòrè torí wọn kú.
Oníkúlùkù nínú yín ni a ṣe òfin àti ìlànà fún.
Àti Christian àti Muslim, bọ́lá ṣe gbé ìlànà ti Mùsùlùmí fún nínú Kùránì, Ọlọ́run gbé ìlànà ti Christian fún nínú Bible, a ṣe ìlànà àti òfin fún kálukú yín. Ẹ má bàrà yín jà rárá.
Àti pé tí ó bá jẹ́ pé Allah bá fẹ́ ni, ìbá ṣe yín ní ìjọ kan
Tèmi Ọlọ́run bá fẹ́ ni, mi bá ṣe gbóyún Muslim àbí mi bá ṣe Christian, ẹ mọ̀ wọ́lọ́run, mi bá ṣe gbóyún Muslim àbí ṣe gbóyún Christian, àbá aláwo, àbẹ̀lẹ́bọ, àbí Júù.
àbí aláwo, Ṣùgbọ́n nítorí kí ó lè dán yín wò nínú ohun tí ó fún yín ni.
Nínú ẹ̀sìn tọ́lọ́run gbé fún yín yìí, àti àwa oníbílẹ̀, oníṣẹ̀ṣe, àti àwa Yorùbá, àtàwọn abá tiwa náà, ẹ́ tọ́nu mi làwọn òjíṣẹ́ lòun náà, Ọlọ́run fẹ́ dán ogun wọn wò nínú òótọ́ tó gbélé ogun wọn ni níbi wọn ni wọ́n ní.
Nítorí náà ẹ gbáwájú nínú iṣẹ́ rere.
Ṣé agbọ́n tọ́lọ̀ ni aṣọ o? Sẹ́ni tó gbọ́ tọ́lọ̀ ìtọ́lọ̀ fẹ́ kẹ́sì yẹn gan ṣe sí ṣé ẹgbọ́n mi ṣe bá sọ kí ni pé ìtọ́lọ̀ fẹ́ kẹ́sì yẹn gan nìyẹn pé ká mọ gba wájú ara níbi iṣẹ́ rere. Tẹ́mi bá ṣe dáadáa ń bì, Kìrìsìtẹ́nì ni mí, aláwo ṣe dáadáa mẹ̀yẹ, onígbàgbọ́ òun náà ṣe dáadáa tiẹ̀. Ká mọ ṣe dáadáa fúnra wa. Kìí ṣe wá di mùsùlùmí níṣẹ́ dáadáa, kìí ṣe wá di Kìrìsìtẹ́nì níṣẹ́ dáadáa, bọ́tí iṣẹ́ dáadáa ẹ̀yin náà mọ̀ ṣe dáadáa. Ṣé ẹ sọ fún yín? Kò sí pé ẹ kí ogbó jókòó sínú ẹ̀sìn kan, àbí ẹ̀yin ọmọ ẹlọ́mọ ló jáàbù, ọmọ tí wàá ló jáàbù, ẹ̀ kí ọlọ́mọ ká sọ, kìí ṣe dáadáa lè wọ́n ṣe dáadáa tó wà nílé. Irun rẹ kí ọlọ́mọ fẹ́ fi ṣe, sẹ́yìn rẹ ṣe dáadáa? Ijó onú ṣọ́ọ̀ṣì gbùdùgbùdù sí yẹn ṣe dáadáa? Kẹyìn òkè ṣe kò sí dáadáa nǹkan ní gbogbo yẹn. Iṣẹ́ dáadáa, Ọlọ́run ẹ máa gbọ́ wájú ara yín níbi iṣẹ́ dáadáa, iṣẹ́ dáadáa.
Ọ̀dọ̀ Allah ní ibùpadà sí gbogbo yín pátápátá.
Gbogbo apáta Ọlọ́run Elédùmarè, ọ̀dọ̀ wa ní gbogbo, ọ̀dọ̀ rẹ̀ gbogbo padà sí.
Ó sì máa fún yín ní ìró nípa ohun tí ẹ̀ ń yapẹnu lé lórí.
Tábà tí wàá lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á máa ṣàlàyé fún wa pé ìdí tí mo fi sẹ́yìn ní aláwo rẹ o, tí mo fi rọrùn mi là sẹ́yìn Yorùbá, tí mo fi rógùn sí yín, tí mo fi rósùsù yín, tí mo fi rẹ́ bàbá àgbà Ọbàtálá, tí mo fi rán sí yín, Ìdí tí mo fi rán sí yín ni o. Ẹ̀yin ọmọ ogun Ísírẹ́lì, ẹ̀yin ará Ísírẹ́lì, ìdí tí mo ti rán Jésù olùgbàlà sí yín rè o. Ẹ̀yin aráàbò, ẹ̀yin ará Saudi, ìdí tí mo fi rán Rasulullah sí yín rè o. Yóò àmọ́ explain gbogbo ẹ̀ fún yín, ìdí tí ó fi rán òjíṣẹ́ eléyìí sáwọn ẹ̀yẹ eléyìí. Ọlọ́run ló ṣiṣẹ́ kan sí gbogbo ayé. Ìwọ tó bá tó pẹ́ lọ́run mọ̀ bẹ́ẹ̀ sí gbogbo ayé, mo lè gba etí ẹ. Ẹ má mọ̀ sọ mọ́, ọ̀rọ̀ wèrè ni. Ọlọ́run ló ṣiṣẹ́ kan sí gbogbo ayé. Tó bá sọ ṣebí sùúrà àfi tẹ́ bá tako súrà tí mo kà í lókù. Ọlọ́run rán òjíṣẹ́ kankan sí gbogbo ayé.
Ó tún ní another verse ní.
Ẹ Ọlọ́run rán òjíṣẹ́ kankan sí gbogbo ayé. Ẹ tún lọ wò nínú Suratu Baqara, Quran chapter 2 verse 62. Ẹ tún lọ jẹ́rìí ẹ̀ ń bẹ̀, ẹ tún lọ jẹ́rìí tasọ̀ yẹn ń bẹ̀, torí kẹ́ verse kan ló wà ní Quran. Ó tà ń sọ ni. So wọ́n ní ilé tẹ̀yẹ̀ bá fi tọ́mọ, ìrì ni ó wò.
Ibẹ̀ náà ni ọ̀rọ̀ set ọ̀gá sí
Nígbà tí Ọlọ́run iṣẹ́ kí wọ́n bá di Kristian bá di Mùsùlùmí tán jẹ́ tọ́lọ́run rán wọn sẹ́rí ní tí padà jáde ńbẹ̀. Tí wọ́n ti lọ wo Quran 14, Quran 4, Suratu Ibrahim, Quran 14 verse 4 náà ni. Quran 14 verse 4, Suratu Ibrahim. Ọlọ́run lórí iṣẹ́ kankan sẹ́nì kankan tó kọjá àwọn èdè rẹ̀, àwọn tó gbọ́ lédè rẹ̀, àwọn tó lè ṣèdè rẹ̀ sí,
Kó lè bá ṣàlàyé.
Kó lè bá ṣàlàyé nípa òun Ọlọ́run fún wọn. Suratu Ibrahim, Quran 14 verse 4. Kí wàá là ń jà fún? Kí lẹ́yìn bára yín jà fún báyìí? Torí pé yín tẹ́ ẹ̀ ń ṣe gangan kì í ṣèfẹ́ Ọlọ́run. Orí ibú tẹ́ mọ bábọ̀ ńbẹ náà ni kò sí. So àwọn ọmọ sẹ́yìn tó ọmọ comment online, àwọn ọmọ sẹ́yìn tẹ́ ẹ ti brainwash wọn, tẹ́ ẹ ti turn ọpọlọ wọn around, tẹ́ ẹ ti turn ọpọlọ wọn upside down. Torí wọn mo ṣe fi fídíò yìí káwọn náà wò bẹ́ẹ̀ sí ń gbéra yín lọ kóòtù, tẹ́ ẹ̀ bára yín fa wàhálà lẹ́yìn tẹ́lẹ̀ gbèsè Ọlọ́run dání, èyí tẹ́yìn kò lálàáfíà. Nígbà jẹ́ pé àwọn tẹ́ fẹ́ practicalize ẹ̀sìn wọn, tẹ́ fẹ́ practice ẹ̀sìn wọn, ẹ̀sìn ẹlẹ́sìn ni.
Wọ́n ti kọ̀yìn ọmọ sí bàbá, wọ́n ti kọ̀yìn ọkọ sí ìyàwó níbi tán ní kó ẹ̀sìn láti ibìkan sí mi.
Ẹ̀bẹ̀ yẹn kọ́yìn ara wa síra wa, ẹ̀bẹ̀ yẹn kọ́yìn ara wa síra wa. Òmù yẹn láti inú Kìrìsìtẹ́nì, òmù ọ mùsùlùmí, òkò yẹn sáwọn èèyàn rẹ̀. Ẹ̀bẹ̀ yẹn kọ́yìn ara síra wa. Ṣé tọ́lọ́run fẹ́ ká ṣe ni àbẹ̀rẹ̀ nìkan gbogbo wájú aṣara níbi iṣẹ́ dáadáa? Torí wọn, torí ìjà òfò wọn mo ṣe fídíò yìí, torí ìjà òfò wọn tán jà yìí mo ṣe fídíò yìí. Ṣé tẹ́lẹ̀ kẹ́mi náà máa ṣe ni káwọn ẹlẹ́kẹ́ àtàlọ́ lọ́nà tó fẹ́ nìkan jà? Ìmí ò ní fẹ́ yín sílẹ̀ lẹ́lẹ́ láì ṣe àdìmí ó kàn bu yín bá ti bu yín. Èmi ò mọ bí ìmọ̀ náà kóòtù débi pé gbìyànjú lọ kóòtù. So nípasẹ̀ díẹ̀ yìí, àwa àtakò yín pé kẹ́ ẹ ṣe wípé bóyá dandan ní kẹ́ ẹ ṣe Kìrìsìtẹ́nì, àyẹ̀rẹ́ ní kẹ́ ẹ ṣe mùsùlùmí, àyẹ̀rẹ́ ní kẹ́ ẹ fi méjì lẹ̀, kẹ́ lọ sá, kẹ́ lọ kẹ́ gbókò awo lọ. Àtakò yín pẹ̀ pé ẹ ṣe ṣẹ̀sìn. Ẹ̀ tá a fẹ́ kẹ́ ẹ ṣe wàásù fún ẹ̀yin bọ̀dá wa tẹ̀ ń jà gangan lẹ́ni tó gbà pé ó sọ lọ́hùn gangan la fi ẹ ṣe wàásù fún. Ẹni tó mọ Ọ̀rúnmìlà, tó mọ̀gùn, tó mẹ̀sù, tó mọ gbogbo wọn, ó mọ̀ pọ̀ lọ́hùn wa. Tó gba àwọn yẹn náà, Ọlọ́run náà mú wa. Ẹni tó gba Jésù gbọ́, Ọlọ́run ló mú wa. Ẹni tó gba Muhammadu gbọ́, Ọlọ́run làwọn yẹn dúdú, Ọlọ́run gbogbo wọn ròyìn. Kò sẹ́ni tó ta ko pé kò sọ lọ́hùn. But ẹni tá a fẹ́ kẹ́ ẹ ṣe wàásù fún, tẹ́ ẹ bá lè tẹ́ ẹ pẹ́ fẹ́ ṣiṣẹ́ yín gan-an bí iṣẹ́ pé ẹni tí yóò gbà pé kò sọ lọ́hùn, tí yóò gbàgbọ́ náà lọ rárá, láìlẹ̀ bọ́ wàásù fún pé yá máa bọ̀, ẹ wá gba Ìsìlámù, àbí ó yá o máa bọ̀ o, gbàpọ̀ lọ́hùn ló wà o. But àwọn Kìrìsìtẹ́nì tó ti gbàpọ̀ lọ́hùn wà, táwọn náà sì ń lọ́nà tó fi ń ṣe Ọlọ́hun, kí lẹ̀ ń disturb wọn fún?
Gbogbo ẹ̀ Buddhism gbàgbọ́ lọ́wọ́ wa. Buddhism gbàgbọ́ lọ́wọ́ wa.
Oríṣi ẹ̀sìn tó ti gbàpọ̀ lọ́hùn wà, Judaism, Buddhism, Kìrìsìtẹ́nì, àwọn oníṣẹ̀ṣe wa wọ́n gbàpọ̀ lọ́hùn wà. Ẹ rí i pé àwọn tẹ̀tù wọ́n lálàáfíà ju àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì lọ, wọ́n lálàáfíà ju àwọn méjì lọ. Àti àwọn Kìrìsìtẹ́nì àti àwọn mùsùlùmí, àwọn oníṣẹ̀ṣe lálàáfíà ju àwọn méjì lọ. Tí àwọn bá wọ́n bá wá wọ́n wá mọ́sálásí, wọ́n mú lọ ṣọ́ọ̀ṣì, ẹ̀yin lè bára yín ṣe. So ẹ mọ̀ àwọn tẹ̀sí wàásù fún, wàásù èyí tẹ̀sí wàásù ebi lebi nípa yín. Bọ̀dá wa ó ńlá wà ní kékeré pẹ́kí, ó ńlá wà ní kíní àwọn ará Saudi, bọ̀dá kejì orun gbọ̀n àníkan nígbà tá a sọ tó tiẹ̀ rí sórí àwọn ọmọ tí mo kọ́mẹ̀tì ọ̀la, orí ọmọ mi kú bí ìdí báírò ní tó kọ̀ọ̀kan tí ò lè parẹ́. Sọ káwọn pẹ́sì tó mọ́ ní ìrẹsà tó bá kọ̀ọ̀kan yóò parẹ́, tí báírò bá kọ̀ọ̀kan kò ní lè parẹ́. Ó ní yẹn àwọn Kristẹni, ó ní yẹn ó ní ọmọ wọ sùtánà, ipe ó ní yẹn bí àwọn mùsùlùmí bí wọ́n ṣe máa ń wí láwà níyẹn, bí wọ́n ṣe máa ń wọ àwọn ẹ̀kú wọn, ipe ṣe báwọn Kristẹni ṣe báwọn náà máa wọ súùtù.
Wípé dressing kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mo ní à Christian náà wọ súùtù.
A ní òwò láwà nínú.
A ní mo wò láwọn mọ̀ Saudi oníṣẹ́ bí Christian náà wọ súùtù. Ṣé Christian nìkan ló wọ súùtù? Àwọn bọ̀dá méjì tí mo sọ yìí, súùtù làwọn méjì mọ́ wọ̀. Àwọn bọ̀dá wa méjì tán tán ń jà yìí, súùtù làwọn méjì mọ́ wọ̀. Ṣé Christian ni wọ́n? Torí ìṣe pé ẹ ó ní ẹ mùsùlùmí ló gbọ́dọ̀ mọ́ bóra bí mùsùlùmí ni ẹ, torí Christian náà mọ̀ wọ súùtù. Ṣé Christian wọ́n ṣe súùtù fún díndínrín?